Tí a bá ti ń ṣeré lólùfẹ́, a gbọ́dọ̀ mọ irú àwọn ọ̀rọ̀ tí a bá máa sọ. Kì í ṣe pé ká máa ṣe yéè ó ń rọ o, kì í ṣe pé ká kàn mọ́ dún lásán. A gbọ́dọ̀ mọ àwọn ọ̀rọ̀ tó máa máa ti ẹnu wa jáde, torí pé ní àsìkò tí àwa méjèèjì jọ ń ṣeré ìfẹ́ yẹn, ó ní àwọn áńgẹ́lì kan tó ń kọjá tó jẹ́ pé ó fi àwọn àṣẹ sí i. Ọlọ́run ní jẹ́ kí obìnrin kékú lábẹ́ wa o. Obìnrin tó bá ń ṣe yéè, kó má jẹ́ pé à yéè náà lọ́ máa máa bọ́kọ ẹ̀ níta. Obìnrin tó bá ń ṣe yúù yúù náà lọ́ máa máa bọ́kọ ẹ̀ níta. Obìnrin tó bá ń ṣe hóò hóò náà lọ́ máa máa bọ́kọ ẹ̀ níta. Ṣùgbọ́n obìnrin tó bá ń ṣe ọ̀bí ọ̀bí náà lọ́ máa bọ́kọ ẹ̀ níta. Gbogbo àwọn nǹkan tá à ń pè yẹn náà lọ. Ṣùgbọ́n tá a bá ti ń fi ẹnu wa ṣe àdúrà fún ọkọ wa ní àsìkò yẹn, nítorí pé àwa méjèèjì ni a jọ ń ẹ̀jọ́ ara wa, àwa méjèèjì ni àwọn nǹkan yẹn ń dùn mọ́. Kìí ṣe pé èèyàn kan ní èèyàn kan, kìí ṣe pé èèyàn kan ní èèyàn kan lára. Àwa méjèèjì ni a ṣe ń jẹ́ kí ni lájọ́ ń gbádùn ara wa. Bá a ṣe wá ń gbádùn ẹ̀yẹn tó ń dùn mọ́ wa, nítorí pé nǹkan tá à ń sọ yìí, ó dùn ju kéèyàn jẹ oúnjẹ lọ, ó dùn ju pé kéèyàn lá oyin lọ. Ní àsìkò yẹn, ọmọ àdàbí bàtà bá ní èèyàn wà lálùjá náà ni á dàbí pé èèyàn wà ní ayé tuntun. Praise the Lord. Mi ò mọ bó ṣe rí lọ́dọ̀ tí yín o, bó ṣe máa rí lọ́dọ̀ tèmi nìyẹn. Ní àsìkò tí àwa bá ń ṣeré tiwa, ọmọ àdàbí pé mo ti wà ní ayé ọ̀tọ̀ ni, bí ẹni pé kí ayé yẹn kí mọ́ tiẹ̀ tí ì kúrò níbẹ̀, bí ẹni pé kí ayé yẹn kọ́ mọ́ ogun lọ. Èmi ò mọ bó ṣe rí lọ́dọ̀ tí yín. Tó bí bá dẹ̀ ti wá ń ṣe yẹn, àwọn nǹkan tí èmi máa fi ẹnu sọ nìyẹn ní àsìkò yẹn. Ìgbà míì tí bá ti fọwọ́ dé wọn lórí báyìí, ọkọ mi o, orí àpèsè náà máa jẹ́ o, ọkọ mi o, ò ní yọ láàrin ẹgbẹ́ o, ọkọ mi o, inú ẹ̀ máa dùn kálẹ̀ o, ọkọ mi o, iṣẹ́ ẹ̀ máa já sówó o, ọkọ mi o, iṣẹ́ ẹ̀ máa jọ́ sọ́lá. Kò sì yẹ kó rí fún àwọn obìnrin nìyẹn. Gbogbo àwọn nǹkan tá à ń sọ yẹn ní àsìkò yẹn, Ọlọ́run ti fi àṣẹ sí i. A rí wípé ní àsìkò tó bá tásìkò yẹn, tí àwọn ọkọ wa bá bọ́ síta lọ síbi iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi mọ́ wọn sọ, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi tó bá fẹ́ fẹ́ ìyàwó mi, wọ́n á ní ìfẹ́ láàrin wa àti ọ̀dà pé pàápàá tí ẹ bá jọ ń ṣe, tí ẹ bá ṣe ń sún mọ́ra yín báyìí, bẹ́ẹ̀ ni owó máa máa dé. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣùgbọ́n nígbà míì wà tí a ò bá fi ẹnu wa béèrè nǹkan tá a fẹ́, kò ní rí bẹ́ẹ̀ fún wa. Ṣùgbọ́n tá a bá ti ń fi ẹnu wa béèrè àwọn nǹkan tá a fẹ́ fún ọkọ wa, ibi tá a fẹ́ kọ́kọ́ wa dé, bá a ṣe fẹ́ kọ́kọ́ wa ga tó, àsìkò yẹn la máa máa sọ. Mo fẹ́ kọ́kọ́ mi ó débi gíga o, mo fẹ́ kọ́kọ́ mi ó jẹ́ sẹ́nítọ̀ o, mo fẹ́ kọ́kọ́ mi ó jẹ́ kínní kan. Gbogbo nǹkan tí a fẹ́ kí ọkọ wa jẹ́ pátá, a máa fi ọkàn wa, a máa fi ọ̀rọ̀ yẹn, a máa fi sọ àwọn nǹkan dídùn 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 tó jẹ́ pé ó lè mú ayé wa tòrò, tó lè mú ayé wa nítumọ̀. A rí wípé pàápàá tá a bá ń wojú Olúwa láti bẹ̀, Ọlọ́run lè ṣe ọmọ alálùbáríkà, ọmọ tó máa dùn wá nínú, tó máa gbé ògo lé bàbá àtìyá, tó máa gbéga. Ọlọ́run lè ti àti bẹ̀ fún wa. Nítorí náà, mo bẹ̀ gbogbo àwọn obìnrin wípé ẹ má jẹ́ ká máa ṣe àṣìṣe bí ẹni pé ó ń ta mí, ó ń ro mí, bí ẹlòmíì ṣe ń ṣe bí ẹni pé ọkọ ẹ̀ nà ni, bí ẹlòmíì ṣe ń ṣe bí ẹni pé ọkọ ẹ̀ ní lára ni, bí ẹlòmíì ṣe ń ṣe bí ẹni pé ọkọ ẹ̀ ń fìyà jẹ ni. Á máa pariwo lábẹ́, á máa ṣe yé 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 bí ẹni pé nǹkan yẹn ò dùn mọ́. Nǹkan tó dẹ̀ jọ dùn mọ́ wa ni. Mo gbà ládùúgbà wípé ojú òní ti wá, wípé ilé wa ò ní dàrú. Ọgbọ́n àti ìmọ̀ àti òye láti fi gbélé ọkọ, láti fi ṣe gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, Ọlọ́run á fi fún wa. Ìbálòpọ̀ láàrin ọkọ àti aya, ìfẹ́ láàrin ọkọ àti aya kìí ṣe àwọn nǹkan tó gbọ́dọ̀ lọ lásán. Ó gbọ́dọ̀ mọ nípa nínú ayé ọkọ, ó gbọ́dọ̀ mọ nípa nínú ayé aya, ó gbọ́dọ̀ pàápàá nínú ayé àwọn dádì wa, ó gbọ́dọ̀ mọ nípa nínú ayé wọn, nítorí pé àwọn ni orí, àwa dẹ̀ ni wọ́n ń gùn. Bí wọ́n ṣe wá ń gùn wá yẹn tí wọ́n ń sọ̀kalẹ̀, wọ́n gbọ́dọ̀ mọ sọ̀kalẹ̀ pẹ̀lú ìdùnnú, wọ́n gbọ́dọ̀ mọ sọ̀kalẹ̀ pẹ̀lú owó àti ọlá àti ìfọ̀kànbalẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn la gbọ́dọ̀ mọ gbìyànjú láti mọ ṣe kíni, láti mọ fi ràn wọ́n lọ́wọ́. Mo dẹ̀ ní ìgbàgbọ́ wípé bá a ṣe ń fi ràn wá lọ́wọ́, tiwa náà ò ní já sí asán. Gbogbo àwọn obìnrin tí a ò fẹ́ ṣàṣedànù, ẹ jẹ́ ká mọ irú ringtone tí a máa máa ní. Praise the Lord. Ẹ jẹ́ kí ringtone wa, ẹ jẹ́ kó change láti wákàtí ọ̀wẹ́ lọ. Bóyá wọ́n ti ń dún yé ni o, bóyá ti ń dún hó ni o, bóyá ti ń dún pọ́ńtà mí ni o, ẹ jẹ́ ká tí kíni, ẹ jẹ́ ká change ẹ̀, nítorí pé àwa méjèèjì la jọ ń enjoy ara wa. Kìí ṣe èèyàn kan ló ń dùn mọ́, ó dùn mọ́ akọ àti abo. Ìfẹ́ láàrin ọkọ àti abo ni ó ṣe pàtàkì. Ká bí bàbá ṣe lè mọ díjú yẹn ní àsìkò tí a bá ṣe, ká mọ irú ringtone tí a máa máa lò tó máa jẹ́ kí ayọ̀ àti ìdùnnú wọnú ayé wa. Mo gbà ládùúgbà wípé Ọlọ́run á fún wa ṣe. Ojú ọ̀dẹ̀ ní tiwa, ilé wa ọ̀dẹ̀ ní dàrú. Ọgbọ́n àti ìmọ̀ àtòyé láti fi ṣe gbogbo àwọn nǹkan yẹn, lórúkọ Jésù, Ọlọ́run á fi fún wa. Ẹ jẹ́ ká túbọ̀ rẹra wa sílẹ̀, ẹ má jẹ́ ká gbéraga, ẹ jẹ́ ká fún àwọn dádì wa ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. Praise the Lord. Mi ò mọ̀ bó ṣe rí lọ́dọ̀ tí yín, bóyá ó ti sú wọ níwọ̀n bàgbà tí àwọn dádì fi wà nílé. Kò gbọ́dọ̀ sú wa o. Praise the Lord. Àwa náà là ń complain tẹ́lẹ̀ wípé ìta ni wọ́n ti ń lọ ṣe. Ọlọ́ndẹ̀ tí wàá ṣe nísìn, inú ilé ni wọ́n ti ń ṣe. Àsìkò tí wọ́n wá ń ṣe yẹn, ẹ jẹ́ ká máa sọ ọ̀rọ̀ tó dáa tó dáa wípé nígbà tí ogun kòró àbí corona 19 tí wọ́n sọ yìí tó bá wà ń ta, nígbà tó bá máa parí, tí àwọn dádì wa bá máa bọ́ síta, kí wọ́n já sí owó, kí wọ́n já sí ọlá, kí wọ́n já sí ìbùkún, gbogbo àwọn nǹkan tó gbọ́dọ̀.